Hello. Good morning. Oh yes. Níbikíbi tí gbogbo wa bá wà. Àti àárọ̀, àti ọ̀sán, àtàlẹ́, àti òwúrọ̀ àti ìdájí, gbogbo ẹ̀. Ibikíbi tí ẹ bá wà. Kógo Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. In Jesus' name. Amen. Awuyewuye. Ó máa ga o. Kí ló dé táwọn èèyàn wà? Tá bẹ̀rẹ̀ sí ní máa fi ikú máa ròyàn, máa fi ikú máa yọ̀yàn, àbí máa fi ikú máa fi máa change many, many good things in life. Ṣé ikú ló wá kù? Bó tilẹ̀ jẹ́ pé Chief of Army Staff, bàbá yẹn, man yẹn Lágbájá pé ó ti ẹ̀ sick. Kò sí ẹni tí ò sick, but ẹni tó bá sick, àdúrà wa ni pé kí Ọlọ́run kó jẹ́ kó rí ìwòsàn. Look at all rubbish táwọn èèyàn sọ. Bó tí ẹ bá máa kú, kì í ṣe ẹnu wa ni kó ti jáde. Ẹ wo dáadáa, ẹ ṣe gbogbo findings yín. Kì í ṣe pé kókàn jẹ́ kí wọ́n máa sọ̀sọkúsọ. Kò lè yà wá lẹ́nu. Ẹ wo gbogbo àwọn Nollywood yẹn, gbogbo àwọn celebrity yẹn. A kàn máa gbọ́ pé RIP, whereas nǹkan kò ṣe wọ́n. Wọ́n ní a fẹ́ kó lọ níwòyí o, a fẹ́ kó lọ. Àṣé, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ máa rí pé kò sí nǹkan kan tó ṣe àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n wà healthy. Kí ló dé tí ẹ fi máa ń ro ikú ròyàn ẹ̀yin ènìyàn? Gbogbo yín dẹ̀ lè, àwọn yín tí ẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dáa. Ó dáa. Ẹ̀yin náà máa kú ńjọ́ kan náà. But why tí ẹ fi máa ń ro ikú ròyàn? Ṣé tí èèyàn bá ti sick, ó ti kú nìyẹn? Tí èèyàn bá ti ní anything tó jẹ́ pé àìlera kékeré kan, ó ti kú nìyẹn. Ẹ jẹ́ stop ẹ̀. Kẹ́yìn náà ẹ má bàa rí ikú he gbogbo ẹ̀yin onísọkúsọ. Can you imagine? Tá rí bọ̀bọ́ Chief of Army Staff máa ní. Tí gbogbo èèyàn ti sọ, "Ah, ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe." Ó ti ẹ̀ kú kòkó, ẹ gbìyànjú kí ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ tó mọ èyí tí ẹ máa ṣe. Ṣé gbogbo àwọn ọ̀tá ló wá pọ̀ ju enemy lọ tó yẹn? Ó ti kú, ó ti kú. Ṣé àwọn tó fẹ́ gba ipò ẹ̀ ni àbí kí ni? Later la gbọ́ pé ó máa ṣe pé ó máa lọ leave mà ni. Wọ́n ní from leave tó lọ pé ó sick. Kì í dẹ̀ ṣe ilẹ̀ yìí dẹ̀ ni, kì í ṣe Nàìjíríà wà. Abroad náà ti sọ pé ó sick. Wọ́n ti sọ pé wọ́n admit. Ara nǹkan tí à ń sọ náà ni. Nígbà tó jẹ́ pé gbogbo owó yín, owó wa, ẹ kó gbogbo ẹ̀ lọ sí abroad, ẹ lọ fi pamọ́. Àwọn tí abroad, wọ́n dẹ̀ ń fi owó wa, wọ́n fi ń ṣe ara rindìn. Wọ́n fi ń tún ìlú wọn ṣe. Wọ́n fi ń dá business ńlá ńlá lẹ̀. Wọ́n dá hospital tó dá. Wọ́n dá gbogbo ẹ̀ tó dá. Báwo ni Nàìjíríà ò ṣe ní máa sọ̀sọkúsọ? Báwo náà ṣe ní máa mọ̀ pé ẹnìkan wà láyé àbí ẹnìkan wà láyé? Irú Taoreed tó wá jẹ́ pé Nàìjíríà ló wà. Hospital tó lọ, tó wá jẹ́ pé irú hospital yẹn wà ní Nàìjíríà. Kí ló dé? Táwọn èèyàn tó ní lọ wò lọ hospital. Bó jẹ́ kíkú ni, bó jẹ́ yíyè. A ṣà mọ̀ pé àlàáfíà ló wà. Bọ́n tí ẹ fẹ́ sọ pé irọ́ ni, pé wọ́n kàn fẹ́ fi ṣe bojúbojú. Báwo la ṣe fẹ́ mọ̀? Ta ló fẹ́ sọ fún wa nígbà tó jẹ́ pé ilẹ̀ òkèèrè ní hospital tó wà? Èmi ò wish anybody láti kú, èmi ò wish ẹ láti kú. Èmi ò wish Lágbájá kó kú. Ọlọ́run jẹ́ kó rí ìwòsàn, kó padà kó wá ṣe iṣẹ́ ẹ o. Ọlọ́run á túbọ̀ fún lálàáfíà ibi tó kù sí lágo ara ẹ̀. Ọlọ́run á túbọ̀ bá fún lálàáfíà o. Á padà wálé kójú lè ti àwọn ẹ̀mí òkùnkùn àti gbogbo agbára kágbára Sátánì. Ojú ti àwọn ọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ ni, àmín. Lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a máa wádìí ohun gbogbo ká di tó jẹ́ òtítọ́ mú. Lágbájá yóò rí ìwòsàn lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. But notwithstanding, wọ́n ní ó lọ sí, bó ti ẹ jẹ́ pé ó lọ sílé, wọ́n náà tí ẹ ti fi ẹlòmíì fi rọ́pò ẹ̀. Bó tí ẹ fi ẹlòmíì rọ́pò ẹ̀, yes, kó máa assist ẹ̀. Kó jẹ́ pé kí ààyè yẹn kó má lọ ṣófo. So tó bá dẹ̀ dé, á dẹ̀ continue iṣẹ́.
Kì í ṣe pé ikú ni kí a fi máa yọ̀. Ó máa ga, èèyàn máa burú o. Ayé le o. Ayé ní bó ṣe jẹ́, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ayé. Kọ́lọ́run kó gbà wá. Ju gbogbo ẹ lọ. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, wọ́n máa ṣiṣẹ́ lórí gbogbo wa. Agbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ni. Ní Bàbá Tinubu, wọ́n ní ẹ̀yin àti ìyàwó yín, ẹ̀yin lè máa ṣe bí Nàìjíríà bó ṣe yẹ kó rí o. Kí Nàìjíríà dà o. Ó dọwọ́ yín o. Àsìkò yín kò ní ní wá lára. Torí gbogbo àdúrà tí à ń gbà ni pé kí àsìkò Bàbá Tinubu kó má ṣe ní kó dára fún wa. Torí ẹ ni àwa Yorùbá Nation, a wish yín ní bíbàjẹ́. Nígbà tẹ fi wá, tí gbogbo wa tí inú wa ń dùn pé à, bàbá ti dé, bàbá tiwa ń tiwa lélẹ̀, ọmọ ẹni lélẹ̀ yìí, kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sọ́mọ ẹlòmíràn. All of a sudden, bàbá yìí kàn dédé disappoint Yorùbá Nation. Ó disappoint àwọn Yorùbá entirely. Bàbá Tinubu, ẹ wá nǹkan ṣe sí Yorùbá Nation. Bó tí ẹ jẹ́ pé ẹ support wa, kẹ́yìn náà kẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ìgbà wo ni má kú ò ní kú? Ẹ máa support Yorùbá Nation. Nígbà ó bá yá, ó pẹ́ ó yá, ó ṣẹ̀ṣẹ̀, ó tiẹ̀ tí ń yé yín, ẹ̀yin ẹ kàn ń ṣorí kunkun ni. Ẹ sì mọ̀ pé àwọn other, mostly àwọn Fúlàní tẹ lọ ń kó gbogbo owó Nàìjíríà fún. Ìyẹn ò ní pé kí wọ́n fẹ́ràn yín. Ìyẹn ò ní pé kí wọ́n rí ti yín, kán rí ti yín, kán rí dáadáa yín sọ. Bẹ́ ṣe ń fún wọn, wọ́n ń pariwo pé ẹ fún wọn. Wọ́n burú ju kí ló dá. Wọ́n fẹ́ collapse government yín. Tẹ́ ẹ dẹ̀ mọ̀. Àwọn wo ló ń fún yín lá advice pé àwọn Fúlàní pé wọ́n gba ti yín? Wọ́n ò gba ti yín. Bàbá Tinubu, ẹ yára yín ní brain now. Ẹ wá nǹkan ṣe sí Yorùbá Nation. Gbogbo owó tẹ̀ ń pump sí àwọn Hausa wọ́n, ṣé pé kí wọ́n má bàa sọ pé à, ẹ rí, wọ́n fẹ́ ṣe kíní kan, wọ́n fẹ́ ṣe kíní. Who are they? Àwọn tó a gbọ́ pé wọ́n kì í ṣe Nigerian country náà ti wá. Ṣé ẹ ń fi fọ́? I don't know, mi ò mọ̀rú májẹ̀mú tẹ́jọ́ bá wọn dá o. Ẹ fẹ́ kí àṣírí ẹ ní pẹ̀lú wọn, ẹ fẹ́ kó tú. Ìgbà wo ni ò ní tú? Ìgbà wo ni ò ní tú? Yorùbá Nation. Ọ̀rọ̀ tí Sunday Igboho tẹ fi ń pariwo pé à, kíní kan wọ́n ń pariwo pé ṣé Sunday Igboho ló yẹ kí ó lọ tender paper Yorùbá Nation? Ṣé òun ló yẹ kó lọ sọ pé òun fẹ́? Ta ni bá ṣe? Ta ló yẹ kó lọ ṣe? Ta ló yẹ kó lọ tender paper? Gba Yorùbá Nation yìí ṣe yí bàbá Akíntóyè àti Tinubu, àti Sunday Igboho, àwọn tá rí àtàwà tá support. Kí ló dé tí ẹ̀tanú fi pọ̀ tó yẹn? Tẹ́ ẹ lè defend Sunday Igboho. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí nǹkan tó ń, wọ́n ní nǹkan tó ń dùn ni ló pọ̀ lọ́rọ̀, ló pọ̀ jù lọ́rọ̀ ni, lọ́rọ̀ ẹni. Ẹ̀yin dẹ̀ rí pé ìyà ń jẹ wá ní Nàìjíríà. Ẹ fi ìyà ń jẹ wá. Mostly Bàbá Tinubu, ẹ fi ìyà ń jẹ wá. Ẹ fi àwọn Fúlàní lẹ̀ tó ń pa Yorùbá, ó pa Yorùbá nípakúpa. Ẹ dẹ̀ ń wò. Àwọn náà lẹ tún lọ ń kówó fún, lẹ tún lọ ń ṣe ìkẹ́ wọn, tẹ tún lọ ń ṣe gbogbo ẹ̀. Still, wọ́n yìí ń bínú yín. Ẹ wo àwọn ọmọ Yorùbá tó ń pa, tó ń ṣe oríṣìíríṣìí fún. Ẹ dẹ̀ rí wọn, Yorùbá náà lẹ́yìn. Ẹ dẹ̀ ń wò wọ́n. Instead kí ẹ fi bá wọn wí, ẹ tún lọ fi òróró ẹ fi ń pa wọ́n lórí pé kí wọ́n continue láti máa ṣiṣẹ́ ibi. Bàbá Tinubu, ẹ ro ṣe o. Ẹ ro ṣe. Àwọn Fúlàní ò fẹ́ràn yín o. Yorùbá Nation is no going back. Wọ́n fẹ́ wọn kọ́, Ọlọ́run ti gba Yorùbá Nation fún wa. Lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run yóò fún wa ṣe. Tógo bá ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí nǹkan tí mo sọ sí? Kẹ bá wa fi tó kù sí comment section. Kẹ bá wa like, kẹ dẹ̀ bá wa subscribe. Kẹ bá wa pín, kẹ share. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọwọ́ tẹ fi ń ṣe yẹn, agbára Kristi. Ọwọ́ yẹn yóò máa tẹ̀síwájú, kò ní rọ̀. In Jesus' name. Amen. Thank you, Lord.